Náà màmá, iléeṣẹ́ Alatik lẹ́ ń bá lọ. Ẹ ti lọ tẹ́lẹ̀ ní àbágbà àkọ́tà máa kọ́ lórí. Bó wà ní gbogbo ètò láti àyè ti bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ ti palẹ̀ mọ́?
Kódà kò sí ọ̀nà, gbogbo ẹ̀ lọ́lọ́ déédéé. Kódà ẹ̀ ní problem kankan pẹ̀lú wa.
Kí la fẹ́ sọ palẹ̀ iṣẹ́ náà, kí la fẹ́ sọ palẹ̀ iṣẹ́ náà fáwọn tó máa rí?
Àwọn tí wọ́n bá rí wa, káwọn náà máa wá tẹ́ ẹ̀ ní problem.
Bàbá ọjà.
Bàbá ọjà ní.
Salamu alaikum, bàbá ọjà. Muhammadu Kọ́sí olókọ mi bóòní àmàkóore náà. Eléyìí ṣé ìgbà àkọ́kọ́ ni àbẹ̀ tí ń lọ tẹ́lẹ̀?
Ìgbà àkọ́kọ́ mi ni
Náà ọlọ́sìn àlùbáríkà sí.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yọ.
Why Alatik?
Tó fẹ́ nǹkan tó dáa, nǹkan tó dáa, ọ̀sán tó fẹ́ àdẹ̀tí àwọn tó ti bá Alatik lọ, ìròyìn tó mú wá ó lágbára àti di àdùgbò mo ti ń fojú.
Ẹ ti ń rí lẹ́wọ́ ìpalẹ̀mọ́ ètò owó sísan, gbogbo ẹ̀ bó ló ṣe lọ.
Ìrọ̀rùn ló bá dé.
Then eléyìí, ẹ̀yin ti experience ẹ̀ báyìí, kí lè sọ fáwọn tó wà ń tà nípa iléeṣẹ́ yìí?
Kí ni bá wà ìrọ̀rùn wà ní ẹ ti fojú ara yín wò, Alatik Travel and Tours number one ni.
Mo ní pé kì í ṣe ẹ̀yin nìkan, àtúndì gbajúgbajà òṣèré tíátà mi náà ṣé omi bàtà ẹ̀ ó yá ẹjọ́ sí wọn lé, ẹjọ́ sí wọn lé, inshallah. Sọ náà ni ẹ ti ń gbọ́ ẹ̀ káàkiri àwọn aláyé ọjà.
Ẹ bá ẹ̀kọ́ kùjú, ó ti kùjú báyìí, ẹ ó ti kùjú báyìí.
Torí sọ wọ́n máa sún sẹ́yìn ni. Láti ìdẹ̀fẹ́ fẹ́ ṣe é.